Iṣẹ́ tí a ń ṣe sáré lómi kò máa di iṣẹ́ bàbá máa gbọ́ láwọn ìrírí ṣe pọ́n wálé. Gbogbo automobile technicians wọ́n ní iṣẹ́ tí a ń ṣe. Sáré lómi kò máa di iṣẹ́ bàbá Súlíyàtù ìrírí ṣe pọ́n wálé. Ohun tó yẹ ká ní ọba máa má fi dùn wá. Owó ló yẹ ká ní ọba máa má fi dùn wá. Ilé ló yẹ ká kọ́ ọba máa má fi dùn wá. Tó bá ṣe mọ́tò kọ́ lọ́hùn máa má fi dùn wá. Tó bá fi dùn wá bàbá ńlá ojú tì ní. Èèyàn burú ọmọ aráyé ṣòro. Wọ́n lè lọ́mọ ọmọ ó jẹ́ wáṣẹ́. Iṣẹ́ yìí ò pé ẹwà kò máa ṣọlẹ̀. Àníṣe tí a ṣe sáré lọ́mí kò máa níṣẹ́ bàbá máa ń pọ́ láwọn rírí ṣe pọ́nlé. Iṣẹ́ tí a ń ṣe sáré lọ́mí kò máa níṣẹ́ bàbá Súlíyàtù rírí ṣe pọ́nlé. Ohun tó yẹ ká ní ọba máa má fi dùn wá. Owó ló yẹ ká ní ọba máa má fi dùn wá. Ilé ló yẹ ká kọ́ ọba máa má fi dùn wá. Bó bá ṣe mọ́tò kọ́ lọ́hùn máa má fi dùn wá. Bó bá dùn wá bàbá ńlá ojú tì ní. Èèyàn burú wọn máa ráyè ṣòro. Wọ́n lè lọ́mọ ọmọ wo jẹ́ wáṣẹ́ kúṣẹ́. Bí sáyé òpè ẹwà kò máa ṣọlẹ̀. Torí pé owó lẹ̀dá mọ̀, owó lẹ̀dá máa mọ̀. Kò sẹ́ni tó mọ̀ owó táwọn ṣe là ìgbìyànjú láyé. Owó lẹ̀dá mọ̀, owó lẹ̀dá máa mọ̀. Kò sẹ́ni tó mọ̀ owó táwọn ṣe là ìgbìyànjú láyé. Àtọmọ́ bàtà nígbà o, gbogbo olúwo Èkó, gbogbo Lagos sàtà o, pẹ̀lú gbogbo ti Nàìjà o, akitiyan ìgbìyànjú o, Òṣùpá bèèyàn báyìí ni kò lè rọ́nà lọ torí kò sẹ́ni tó mọ̀ owó táwọn ṣe là ìgbìyànjú láyé. Owó lẹ̀dá mọ̀, owó lẹ̀dá máa mọ̀. Kò sẹ́ni tó mọ̀ owó táwọn ṣe là ìgbìyànjú láyé. Akitiyan kẹ̀dẹ̀ ikán, ìgbìyànjú ikán, bèèyàn bá tún lábọ̀ rí mi o, kò lè rọ́nà lọ torí kò sẹ́ni tó mọ̀ owó táwọn ṣe là ìgbìyànjú láyé. Owó lẹ̀dá mọ̀, owó lẹ̀dá máa mọ̀. Kò sẹ́ni tó mọ̀ owó táwọn ṣe là ìgbìyànjú láyé.
Egbe.
Tẹ̀yàn bá lábọ̀ rí mi o, jọlá ọkọ̀ o, kò lè rọ́nà lọ torí kò sẹ́ni tó mọ̀ owó táwọn ṣe là ìgbìyànjú láyé. Owó lẹ̀dá mọ̀, owó lẹ̀dá máa mọ̀. Kò sẹ́ni tó mọ̀ owó táwọn ṣe là ìgbìyànjú láyé. Hometown in Nigeria, our noble association. I am proud, I am proud, I am proud to be a member. Hometown in Nigeria, our noble association. I am proud, I am proud, I am proud to be a member. Hometown in Nigeria, our noble association. I am proud, I am proud, I am proud to be a member. Hometown in Nigeria, our noble association. I am proud, I am proud, I am proud to be a member. Mọ́tò mechanic One Nation ṣọ̀kan ní tiwa. Mọ́tò mechanic One Nation ṣọ̀kan ní tiwa. Automobile technician wọ́n ṣàjọ̀dún ọdún. Auto mechanic One Nation ṣọ̀kan.
Ní tiwa.
Ẹ̀yin mọ́tà kò lẹ́gbẹ́ láyé kò lé ní lọ́rùn. Béèyàn lẹ́gbẹ́ láyé kò lé ní lọ́rùn. Ẹgbẹ́ lẹ́yìn fi máa ń ṣọgbà láyé. Kó ní kálukú tọ́jú ẹgbẹ́ ẹ̀ dáadáa. Kò lẹ́gbẹ́ láyé kò lé ní lọ́rùn. Béèyàn lẹ́gbẹ́ láyé kò lé ní lọ́rùn. Ẹgbẹ́ lẹ́yìn fi máa ń ṣọgbà láyé. Kó ní kálukú tọ́jú ẹgbẹ́ ẹ̀ dáadáa.
Wọ́n ń ṣọkọ̀, ọkọ̀ tó jáwó. Ó ń ta wọ́n ṣọkọ̀.
Gbogbo mẹkáníkì kò lẹ́gbẹ́ láyé kò lé ní lọ́rùn. Gbogbo tẹkiníṣàn kò lẹ́gbẹ́ láyé kò lé ní lọ́rùn. Ẹgbẹ́ lẹ́yìn fi máa ń ṣọgbà láyé. Oníkálukú tọ́jú ẹgbẹ́ ẹ̀ dáadáa. Kò lẹ́gbẹ́ láyé kò lé ní lọ́rùn. Béèyàn lẹ́gbẹ́ láyé kò lé ní lọ́rùn. Ẹgbẹ́ lẹ́yìn fi máa ń ṣọgbà láyé. Oníkálukú tọ́jú ẹgbẹ́ ẹ̀.
Dáadáa.
Àràmàǹdà má wo bẹ̀.
Bàbá má wo mi rìnran, má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Bàbá má ṣe dákẹ́. Má má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Bàbá má ṣe dákẹ́. Gbogbo ẹni tó ṣẹ́bi ilé mi ìwà má wọn. Gbogbo ẹni tó wá ṣubú mi ìwọ rí wọn. Ẹni tí ó fẹ́ mi fún rẹ Olúwa dákun fi wọ́n ré.
Ẹni tó gégùn fún mi Olúwa kí ire jìnnà sí.
Torí iṣẹ́ tó rán mi náà ni òun ni mò ń ṣe. Má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Bàbá má ṣe dákẹ́. Má má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Bàbá má ṣe dákẹ́. Gbogbo ẹni tó ṣẹ̀bi ilé mi ìwà má wọn. Gbogbo ẹni tó wá ṣubú mi ìwọ rí wọn. Ẹni tó fẹ́ mi fún rẹ Olúwa dákun fi wọ́n ré. Ẹni tó gégùn fún mi Olúwa kí ire jìnnà sí.
Àràmàǹdà máa lọ bọ̀.
Ọlọ́run má wọ̀ mí ràn, má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Bàbá má ṣe dákẹ́. Má má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Bàbá má ṣe dákẹ́. Gbogbo ẹni tó ṣẹ́bi ilé mi ìwà má wọn. Gbogbo ẹni tó wá ṣubú mi ìwọ rí wọn. Ẹni tí ó fẹ́ mi fún rẹ Olúwa dákun fi wọ́n ré. Ẹni tó gégùn fún mi Olúwa kí ire jìnnà sí.
Àti débẹ̀, àti débẹ̀ wò. Ẹ kò wá.
Torí iṣẹ́ tó rán mi náà ni òun ni mo òun jẹ́. Ọlọ́run alárẹ̀ wí lè ṣe má jẹ́ rí ṣe fẹ́fẹ́ nínú ayé àwọn ẹni bí. Tí bá rí ṣe fẹ́fẹ́ nínú ayé tiwa bí ń gbé wọn sókè tó yẹ kó ti yọ̀ kó ṣubú.
Àwọn ẹni bí.
Tó tẹ̀síwájú tó yẹ kó ti fà sẹ́yìn gan. Ẹsẹ̀ mi àmà fẹ́ yẹ nígbàgbọ́ ìwòlúwa. Bàbá lókè dá mi láre ò bó ṣe tọ́. Ayé olubi dákúnjókòó rojú wọn lọ.
Mi ò yá wèrè.
Bí kì í ṣe wèrè.
Sàrí ẹlẹ́gẹ̀ ò yá wèrè. Bí kì í ṣe wèrè.
Òṣùpá oníjọ̀gbọ̀n ni mi kì í ṣe wèrè. Ọlọ́run alálẹ̀ wí lè ṣe má jẹ́ rí ṣe fẹ́fẹ́ nínú ayé àwọn ẹni bí. Tí bá rí ṣe déédéé nínú ayé tiwa bí ń gbé wọn sókè tó yẹ kó ti yọ̀ kó ṣubú.
Àwọn ẹni bí.
Tó tún tẹ̀síwájú tó yẹ kán ti fà sẹ́yìn. Ẹsẹ̀ mi àmà fẹ́ yẹ nígbàgbọ́ ìwòlúwa. Bàbá lókè dá mi láàrin ò bó ṣe tán. Ayé olubi dákúnjókòó rojú wọn lọ.
Ọ̀ọ́ mo lè ṣe wèrè. Ọ̀ọ́ ò ya wèrè.
Torí pé bàbá ló rán mi wá, èmi kọ́ mo rán ra mi. Bó ṣe wá jẹ́wọ́ ló rán mi wá yẹn. Gbogbo iṣẹ́ tí n bá ń ṣe jẹ́ kí n máa rere Bó ṣe ṣá kékeré jẹ́ kí n máa rere.
tó pọ̀.
Bàbá tó rálùbáríkà lójú wá fi sí iṣẹ́ tí n bá ń ṣe.
Kòkòrò mo lè ṣe wèrè.
Torí kò sára àti ilé orin dá, kò sára àti ilé ẹ̀fọ́rin dá, kò sára àti ilé orin dá, kò sára àti ilé ẹ̀fọ́rin dá.
Ara. Kiriwo kò lè ṣe.
Kò sára àti ilé orin dá, kò sára àti ilé ẹ̀fọ́rin dá, kò sára àti ilé orin dá, kò sára àti ilé Èmi lè ní kìlú dúró, gómìnà dúró, kí gìtá máa dún.
orin dá.
Òṣùpá kí n kọrin tọdún sí gìtá, káwọn ayédè tó mú jó. Kò sára àti ilé orin dá, kò sára àti ilé ẹ̀fọ́rin dá, kò sára àti ilé
orin dá, kò sára àti ilé orin dá.
Ayé tèmi kò sára àti ilé orin dá, kò sára àti ilé ẹ̀fọ́rin dá,
kò sára àti ilé orin dá, kò sára àti ilé orin dá.
Èmi lè ní kìlú dúró, gómìnà dúró, kí sax nìkan máa dún. Òṣùpá kí n kọrin tọdún sí sax, káwọn ayédè tún mú jó. Kò sára àti ilé fòrìdá, kò sára àti ilé fòrìdá, kò sára àti ilé fòrìdá, kò sára àti ilé fòrìdá. Àní kò sára àti ilé fòrìdá, kò sára àti ilé fòrìdá, kò sára àti ilé fòrìdá, kò sára àti ilé fòrìdá.
Yẹ́mí ìbò bọ̀dẹ̀ jò. Lókìrì ìwé kò lè ṣe.
Ọlọ́run wá wà mí ràn má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Bàbá má ṣe dákẹ́. Má má pẹ́nu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi. Bàbá má ṣe dákẹ́. Gbogbo ẹni tó ṣẹ́bi lé mi ìwà fáwọn. Gbogbo ẹni tó wá ṣubú mi ìwọ rí wọn. Ẹni tó fẹ́ mi fún rẹ Olúwa dákun fi wọ́n rí. Ẹni tó gégùn fún mi Olúwa kiri jìnnà sí.
Ẹ sọrí ẹlẹgbẹ́ náà ń sọ. Ẹ ìbárùkù náà ń sọ.
Ọlọ́run ẹlẹ́lẹ́wì lè ṣe má jẹ́ rí ṣe déédéé nínú ayé àwọn ẹni bí. Tí má rí ṣe fẹ́fẹ́ nínú ayé Tí wọ́n bí pẹ́ wọ́n sókè tó yẹ kán ti yọ̀ kán ṣubú.
Àwọn ẹni bí.
Tọ́tọ́ síwájú tó yẹ kán Ẹsẹ̀ mẹ́wàá fẹ́rẹ̀ nígbàgbọ́ ìwọlùwà.
ti fà sẹ́yìn kan.
Bàbá lókè dá mi láàrin òun ṣe fẹ́ o. Ayọ̀lùbí dákúnjẹ́ kó rojú wọn lọ.
Ìbárùkù igbó ọ̀rà ló ń sọ.
Motor Mechanic Technicians Association. Motor Mechanic Technicians Association.
Ẹ lùlù iṣẹ́ ńlá ó sóbi jù wọ́n lọ.
Motor Mechanic gbogbo Lagos chapter o. Technician Association. Technician Association. Hometown in Nigeria. Our noble association. I am proud. I am proud.
I am proud to be a member. Hometown in Nigeria. Our noble association. I am proud. I am proud. I am proud to be a
Member.
Automobile technician gbogbo ẹgbẹ́ Momtan.
Kòkòrò rèé. Ṣó mọ̀ èmi làkànní. Gbàspos.
Automobile technician gbogbo ẹgbẹ́ Momtan.
Girigiri kọ́. Gbàspos.
Gbogbo mọ́tò mẹ́rin gbogbo ẹgbẹ́ Momtan.
Yunusa wẹ̀yìn náà. Ṣó mọ̀ kòkòrò rèé.
Alhaji Musa mi chairman Momtan.
Ìbúrò onírin torí Ọlọ́run máa wò.
Gbogbo kèròdò Alhaji Musa.
Wẹ́sẹ̀ onírin girigiri kọ́. Gbàs.
Automobile technician gbogbo ẹgbẹ́ Momtan. Tí wọ́n rí alárí màmá choose music.
Kò ní dáa fẹ́ni tó bá rọ́bà fín, sọ̀rí ẹlẹ́gbẹ́ lóní kà á dáa fẹ́ni tó bá ní kó kú. Ẹnà ó máa jìyà gbé.
Ọmọ wọn aṣàpòṣù pàmò náírà. Ọmọ wọn aṣàpòṣù pàmò náírà.
Gbàsgbòs. Dúdú báyà nà mo sí mọ̀.
Tàbá ti rẹ̀jà oṣù pàmò náírà.
Yẹ́mí yẹ́mí kẹ́ bá pè.
Ó ti mìlú títì all over night.
Ẹnà
Ó mìlú títì all over Africa.
sábà kẹ́ bá nà.
Ọ̀rọ̀ mi náà ń sọ tó bá dá Amẹ́ríkà.
Àràmọ̀dà mo sí mọ̀.
Òun náà máa ń sọ tó bá dá Amẹ́ríkà. Wọ́n jẹ mí lẹ́nu òṣùpá ní London.
Gbàsgbòs.
Wọ́n máa ń jẹ mí lẹ́nu òṣùpá ní London. Wọ́n fẹ́ràn mi ò ní Republic of Ireland. Ayé fẹ́ràn mi ò ní Republic of Ireland. Wọ́n l'Africa music projecting and culture. Òun kan lórin tòṣùpá Sáyídì.
Égbè.
Òun kan lórin tòṣùpá Sáyídì.
Kirikiri kọ́.
Màkàdá lyrics lọ́jọ́ fílẹ̀.
Student egbèrè.
Tóní bàtà wa mú ṣẹ́ńṣẹ́ láfi pèrègèrè.
Ẹ bá lù ú kọ́rọ́ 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 kódú.
Ìgbà tá a mú ṣẹ́ńṣẹ́ la fi ń palò lọ.
Ike ni mú.
Ìgbà tá wa mú ṣẹ́ńṣẹ́ la fi làlúyọ. Ìgbà tá wa mú ṣẹ́ńṣẹ́ la fi pèrègèrè. Ìgbà tá a mú ṣẹ́ńṣẹ́ la fi ń palò lọ. Ìgbà tá wa mú ṣẹ́ńṣẹ́ la fi làlúyọ.
Àbúrò sọ̀rọ̀.
Ọlọ́jà àmọ́kìtì pẹ́ńsábọ̀ àti mbẹ́tipẹ́.
Ẹ lù ú kọ́rọ́ kọ́rọ́ kọ́rọ́.
Àmọ́kìtì pẹ́ńsábọ̀ àti mbẹ́tipẹ́.
Àbúrò sọ̀rọ̀ màmá rẹ̀.
Ó máa kọ́ lè kéré lójú ayé wọn mi gan. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi làlúyọ. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi pèrègèrè.
Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi gbàlú lọ. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi làlúyọ.
Alẹ́ lágbà kò lè kú. Ariwo kọ́.
Ṣé bàbá ẹdún jọ bí Adéṣe mú bọ̀? Bàbá ẹdún jọ bí. Bàbá ẹdún jọ bí Adéṣínà. Bàbá ẹdún jọ bí.
Lẹ́kọ̀ọ́.
Èèyàn ṣáà márùn rówó lò. Bàbá ẹdún jọ bí Adéṣínà. Bàbá ẹdún jọ bí. Ẹdún jọ bí ló lákọ́rẹ́ rẹ̀ ṣà ìdíjọ́ tún ti dé.
Alẹ́ lágbà ní ìṣó níbẹ̀. Ẹrù tó gbé wá pọ̀. Égbè.
Òun ló lóṣù pásá ìdíjọ́ tún ti dé o. Ó lọ́lọ́ ló fún Saheed lọ́gbọ́n eré.
Àṣírí àbò. Eyín.
Bàbá lókè ló fún Saheed lọ́gbọ́n orin.
Égbè.
Ṣara ló ń tó fún Saheed lọ́gbọ́n eré. Kò gbowó kó tó fún Saheed lọ́gbọ́n eré.
Ukù.
Àràmọ̀dà nìṣó.
Kò gbòbí kó tó fún Saheed lọ́gbọ́n eré.
Ẹnìṣó ló kùdù.
Ó kọ́ wù kó fún Saheed gan.
Àràmọ̀dà nìṣó ló kùdù.
Bàbá ẹdún jọ bí èjì rẹ̀. Bàbá ẹdún jọ bí.
Bàbá ẹnu jọ bí mi èjì ẹ. Ọba torí ẹ̀ mú. Nìṣó níbẹ̀ wá pa ẹrù tó gbé wá pọ̀.
Gbọ̀dẹ̀ wá sí wàásù lówódé.
Wá pa ẹrù tó gbé wá pọ̀. Máyékù nìṣó.
Ó sì l'Amẹ́ríkà kú kálẹ̀ o.
Máyànà. MTN nìṣó níbẹ̀.
Bàbá wọn lómi kàràkítà wálé.
MTN nìṣó níbẹ̀. Ẹrù tó gbé wá pọ̀.
Bàbá Òṣùpá l'Amẹ́ríkà mo ṣeun. Èèyàn rẹ̀ owó ló mọ̀rúfò o.
Alẹ́ lágbà ní ìṣó níbẹ̀.
Gbọ̀dẹ̀ wá sí wàásù mo ṣeun. Gbọ̀dẹ̀ tí jẹ́ wàásù èèyàn. Gbọ̀dẹ̀ wàásù pọ̀ lásìmọ̀ ìlàkà ọ̀pá lásì.
Ó gbọ́dọ̀ sí mi lára. Sọ̀rí elégbé wáyò wáyò.
Gbọ̀dẹ̀ wàásù lówódé onírin pọ̀ lásì.
Ó gbọ́dọ̀ sí mi lára.
Alẹ́ lágbà májẹ májẹ.
Ìbárùkù wáṣáwáṣá.
Èèyàn Òṣùpá sí dọ́mùsà ìlú pọ̀ lásì.
Ó gbọ́dọ̀ sí mi lára.
Gbọ̀dẹ̀ wàásù wàásù gbogbo owó dé.
Bẹ̀rẹ̀ wá.
Wàásù wàásù gbogbo owó dé.
Òòlà wáta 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 wáta. Sọ̀rí elégbé wáyò wáyò.
Àfíjú mákùnrin ọ̀tọ̀ mọ́ bá tẹ̀ níṣà
Wàsíù gbogbo owó dé. Wọ́n ní ẹyẹ ṣe wáyò